Àwọn ológun ti lé wa kúrò ńbẹ̀. Mi ò mọ tí mo ṣe, ẹ má wá o. Díkì ẹ padà sílé yín. Àbí kí wọ́n bá a níbi ọ̀dọ̀ àwọn
Daddy, ọ̀dọ̀ àwọn Emeka.
Ọ̀dọ̀ àwọn Emeka, bá send address wọn.
Ta nìyẹn, ta nìyẹn, daddy?
Gbọ́n bàbá Ọláyíwọlá. Ah, ẹ kí hallelujah.
Bàbá Ọláyíwọlá.
Irú ogun ló wá ń jà wá yìí?
This is serious.
Èṣù má jẹ̀bi o. Èṣù má jẹ̀bi o. Dánwò mọ̀ pé gbogbo ẹ̀yin tẹ́ dúró ti ìpè yìí, tó ti send address wọn. Ṣé bí ládírẹ́sì?
Daddy, ṣé church ní kí n fún wọn àbíbí?
Ibi là wà. Ṣé bí Kọ́ Kò need send ibi ibi ọgbà ọ̀gẹ̀dẹ̀ níbi ẹ̀yìn ilé àwọn Emeka, ọ̀gẹ̀dẹ̀ area, backyard, Emeka backyard, Banana Island jẹ́ o.
Káwọn náà fojú rí military zone.
See, daddy, Ogun no ja anybody.
Yes.
Ogun no, na you gangan, you and your pikin Ogun dey ja. Na you and your pikin Ogun dey ja because na you we dey follow. No be we dey direct ourselves, na you dey direct us anywhere we dey go.
Ẹ jọ, ṣé I force you? Is there a must? Can't you go and stay your own? Who are you?
See, daddy.
Kí ló ń wá bí gan? Kí ló ń wá bí? Ibi tó bá adé náà rèé, ibi ayé bá mi dé rèé, ibi tó bá mi dé, kí ló dé gan náà? Leave me alone. Leave me, go to another church. Is it by force?
Daddy, àwọn ti fọ̀rọ̀ mi, ó ti dààmú mi.
See.
Kẹ́tọ́ dé, ó ti fọ̀rọ̀ mi lọ́mọ
You can be follow me, I follow you.
You dey follow, you dey follow your neighbor.
I no follow.
Love your neighbor as yourself. You dey follow am.
I dey tell am the truth ni.
With the seed of foro.
Which one be seed of foro? I dey tell am say na only our church dey this place. Why be say na we can go pursue? Na we this one go pursue. Wetin? See, daddy, if God no call you, make we know say he no call you. If you go na capital you wan do, go dey learn capital, we go patronize you.
Yes, I support you.
Ọ̀rọ̀ ẹ dùn mí.
Yes.
Ah, ọmọ ẹ sọ̀rọ̀ sí mi.
That's your point.
Ah, èmi ló ń kápẹ́ntà lọ. Ọmọ tí mò ń wá dá, ọmọ tí mò ń wá dá. Ah, ó tún wá ní. Bàbá ńlá kú, bàbá odùbẹ́kùn. Ó tún wá.
Daddy, ó wà.
Ah, ah, ayé ìmàlẹ̀ aṣenibánidárò. Kí ló dé? Ó tún dúró tì wá náà. Wá sí ẹ̀jẹ̀ wá.
Látàárọ̀.
Ebi mo bẹ̀ ẹ́ last week, wọ́n ní má bínú. Bàbá ẹ̀ tún wá lẹ́kìnní pé ká military zone keep off.
No, nǹkan tó ṣẹlẹ̀ ni pé nígbà tí mo délé, èmi náà bẹ̀ wọ́n. But nǹkan tó wá sọ fún mi ni pé ta ló fẹ́ dúró níwájú ọmọ apànìyàn?
Nobody.
Nobody. Mo ṣáà bẹ̀ wọ́n pé kó má bínú.
Mi lè dúró. Ah, mi lè dúró.
Daddy, ẹni tó wà ní ojú ẹni tó wà ní ayé lọ.
Tó pààyàn lójú èmi báyìí, ó ní kí n dúró síbẹ̀.
Ẹ lánàá ẹ lè dúró, ẹ ṣe máa lálẹ́
Mo ní mi lè dúró, fi mí lẹ̀. Jẹun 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 tó sọ.
Daddy, listen to me. Don't you know you are a soldier? Don't you know that song says, "I am a soldier on the battlefield, waiting to hear the voice of my commander. Jesus, if you call my name, I will answer if you know that." Jesus is calling you.
Jọ Ebuka songs. Ẹ má polóko Ebuka songs. Láyéláyé ẹ má dà sọ́nà mi mọ́. Tí wọ́n máa ṣòhun bí ẹn pé ó lọ́ọ̀kì ní mi, àbí kan dààmú ẹ̀ ni.
Ẹ jáde tí ẹ dúró náà jọ, ṣé ó jẹ pa ni?
Mi ò mọ̀.
No.
Ó jẹ bọ́ síbí jàre ọmọdé jọ jọ bàbá ẹ̀ wá lẹ̀ kí ní pé military zone Olúwa ló ń lo bẹ̀yìn èèyàn kì í lé Olúwa kúrò láyé ẹ̀.
Mi ò tiẹ̀ mọ̀ bóyá division wọn ló wá síbẹ̀. Mo ti ń try láti pè wọ́n, switch off.
Àwọn nìkan náà ló sọ pé I will see you soon. Àwọn náà ló sọ àbí last week wọ́n ní I will see you soon. Ara sùn wọn náà nìyẹn.
Pé wọ́n.
Is it right?
Pè wọ́n, nọ́mbà wọn ò lọ. Tó bá ti wà ní war front bẹ́ẹ̀ yẹn tó ti ń pa àwọn enemies, nọ́mbà wọn ò kì í lọ.
Ó kàn máa ń pa fóònù tó bá ti ń pa tó bá ti wà wọ́n fún wọ́n máa ń pa fóònù.
Ẹ switched off, switched off, ó ti ń pààyàn lónìí.
Ẹ yá wulẹ̀ máa lọ church ká lọ bẹ̀rẹ̀ service wa.
Ah, ó léwu, ẹ má yẹ ká lọ.
See, na that word you dey use catch you. If you don dey hear payan payan, you don dey fear.
Ẹ ṣé you wan die ni?
I think you sing na thing Obanjo wọ́n tẹ̀lé Jésù. Why you no stand there?
We will stand with Jesus, but we use our brain.
Ẹ ṣé ṣe ẹ àbí wọ́n tẹ̀ ṣé ṣé wọ́n fẹ́ lọ kún bẹ́ẹ̀ ni.
Wisdom.
Ṣé mo pé mo máa bá yín sòótọ́ ọ̀rọ̀?
Ó yá jàre.
Ìyàtọ̀ tó wà láàrin àwọn àti bọ̀bọ́ yìí ni wípé ó máa ń pariwo sọ ni. Ẹ jẹ́ kí n bí ní question kan lé ní daddy. Ṣé ẹ ti kiri rí ni, bóyá ẹ kiri pure water nu traffic àbí gala?
Ah, kiri ṣá. Nítorí jẹ́ rántí o.
Daddy, daddy, ẹ sọ fún mi náà.
Nítorí Kí mo ní mo kiri.
Ẹ sọ fún mi. Daddy, ẹ sọ fún mi, ẹ sọ pé.
Pito.
Nǹkan tó fà tí ó sì máa ń wà lórí ìrìn every time nìyẹn. Àwa nìkan tó ibi báyìí, àwa nìkan tó mechanic, àwa nìkan tó traffic, kí ló dé?
Customer pọ̀ ní.
Prophet, what a revelation! Wípé torí mo ti kiri rí yẹn ni.
Church yìí ṣe máa ń wà lórí every
Lórí ìrìn all the time. Ah, iṣẹ́ lẹ ṣe. What a good one.
I don't choke me.
Ọlọ́run túbọ̀ máa no go fight. It's a common.
Ẹ ti fẹ́ pa èmi, mi ò lè mí mọ́.
It's a common thing. It's a common thing.
Ẹ wò elékọ̀ọ́
Mi ò lè dàtọ́ mi mọ́.
Mo rí ìmísí.
Kí ló rí jàre?
Ẹ jẹ́ ká gbóhùn àdúrà sókè. Gbogbo àwọn ọ̀tá ìjọ yìí tó wà lójú ogun jọ ń kú sógun.
Ah, òótọ́ ni o, ẹ já gbàdúrà. Revelation la lọmọ yẹn sọ yìí. Gbogbo àwọn ọ̀tá ìjọ yìí Tí wọ́n fẹ́ kí ìjọ ìdúró.
Bẹ́ẹ̀ni.
Olúwa tó yẹ kó wà lójú ogun jọ ń bógun lọ, àdúrà.
Ní orúkọ Jésù. A lot of people are not praying.
No, that person is fighting us. Let him die. Let him die.
Ẹ dáhùn ní orí yóò.
Who's fighting us?
Ní ó tẹ wá, kí ló tẹ̀ ń ṣe báyìí?
We are We are praying.
Ẹ dáhùn. O bó ṣe ń wò, àánú ẹ̀ ṣe mí. Jésù Olúwa wa.